Yorùbá bọ̀, wọ́n ní bá a bá dógún ọdún á pé, bá a sì dá 30 oṣù, ó di dandan kókò. 20 ọdún tẹ̀sí ríhùn ńṣe ló ń bọ̀ wá kọ̀la o. Eléyìí ló dífá fún olóyè Sunday Ìgbòho tó jẹ́ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó tún pè fún ìdásílẹ̀ àti òmìnira ìran Yorùbá ní orílẹ̀-èdè yìí. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló jẹ́ kó di mímọ̀ yìí pé òun ti gba ìyọ̀ǹda báyìí o, tí òun sì ti wẹ̀ tóun ti yán kànkàn ní orílẹ̀-èdè Benin, ní eléyìí tí wọ́n ti fún òun ní àǹfààní láti lọ sí orílẹ̀-èdè òun Nàìjíríà padà tàbí orílẹ̀-èdè yòówù tó bá wù òun ní orílẹ̀-èdè àgbáyé. Ó ní ká ẹ máa wò bóun ṣe wà yìí, kò sí orílẹ̀-èdè tí òun ò lè wọ̀ báyìí pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé kí òun tọwọ́ bọ̀ nínú ìwé tóun sì ti ṣe bẹ́ẹ̀. Kódà ó nígbà tí wọ́n fẹ́ gba béèlì òun, gbogbo àwọn ìlànà tí wọ́n ní kóun ó tẹ̀lé lórí ọ̀rọ̀ béèlì ọ̀hún láti nǹkan bí ọdún 2 sẹ́yìn ni òun ti tẹ̀lé, tí òun sì ti rí pé gbogbo ẹ̀ lòun ti mú wá sí ìmúṣẹ pátápátá. Lẹ́yìn eléyìí ló wá jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Sunday pé ní àti àkókò yìí lọ, òun lè kúrò ní orílẹ̀-èdè Kòtọ́nú padà sí orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe orílẹ̀-èdè bàbá òun. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.